Justice for Mohbad, no justice, no peace. My people, Adura don dey police custody. Yes, so finally, Adura don land himself for police station. Adura is about to open his mouth. Guys, what am I hearing? Is this true? After all the running, running and denying that he don't know what happened to his brother Mohbad, finally, Adura is ready to speak. My people, make una beg listen to this video, because as I dey talk to una so, Adura, Mohbad younger brother, they say e don dey for police custody o. This na Bazz TV. Hit on the follow button, subscribe to my YouTube channel, and remember to put up the post notification bell.
Ọmọ oró, ọmọ oró, kí ló wá kùn? Wo àdúrà, wo mama jẹ́ sọ fún ẹ normal lifestyle ẹ gbéyàwó gentle àbó gentle, right? But ọkùnrin ní ẹ, ọkùnrin ò kì í ṣe ojo. Òun ló fi máa ń sọ pé bí líle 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 ló ń bá ọmọkùnrin. And I believe that kò sí nǹkan kan tó yẹ pé ọba gbé wá fẹ́yàn, ó yẹ kó máa ready láti gbà sára, láti fire back. Huh? And again, jẹ́ sọ fún ẹ, ó ti náwọn èèyàn tó yẹ pé all protect ẹ, tó yẹ pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó bá jẹ́ nídìí òtítọ́ ẹ, ó máa borí ẹ. Àwọn èèyàn máa bẹ ọ máa bẹ jàjà ẹ. Wo, mo fẹ́ mọ bẹ́ẹ̀ jẹ́ nínú Lẹ́kì yẹn. If they play me, I go play. No be say pé anything. Mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́. I no wan know as that person be. For ẹ tó nínú Èkó yẹn, mi ìfẹ́ mọ̀, no worry. Èmi ò fẹ́ mọ̀, kápọ̀ máa fọ̀rọ̀ lẹ́nu. Bọ́ tó bá jẹ́ nídìí òtítọ́, nídìí òtítọ́ nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀, òṣègbọ́n ẹ̀, àwa tó ọ̀rọ̀ yìí dùn àpọ̀ mẹ́, àpọ̀ mẹ́. Mo dẹ̀ mọ̀ pé bóyá wà yìí ó nínú ló mọ̀ ọ́nú, mo mọ bó ṣe ń dùn ọ̀gbọ́n fúnra rẹ̀. Bọ́ èmi máa bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kọ̀ọ̀kan tó bá lè ṣe ẹ́ láti gba revenge fẹ́ gbọ́n ẹ̀ lèmi fẹ́ kó ṣe. Nǹkan tí ibi tó máa dé nílé ayé wà débẹ̀. Gbogbo akẹ̀dẹ̀ àmọ́ bí tí àmọ̀gbà tí táìmù wa máa tó tọ́lọ́ máa fi mú wa lọ. Bọ̀ ká tó lọ, ká máa ní impact kan. Èmi fẹ́ kí ìwọ kó di strong man tó yẹ pé wo jà jà fẹ́ gbọ́n ẹ̀. Má máa dákẹ́ jù mẹ́. Bóyá dákẹ́ yẹn, wọ́n ń gbé nǹkan tí ò ń ṣe tí wọ́n ń gbélé ẹ lórí. Wọ́n ń gbé nǹkan tí ò ń ṣe tí wọ́n ń gbélé ẹ lórí mẹ́. Sọ̀rọ̀, sọ tẹnu ẹ, kó sọ inú ẹ. Ẹni tó bá máa bájà kó bájà, ẹni tó bá máa bínú fún kó bínú sí i. Kí ni ò mọ̀ ń pa ẹ̀? O ti fẹ́ sọ̀rọ̀ sí pé bọ̀ wọ́n aláwẹ̀ kó sọ̀rọ̀. King White nìyẹn. King White dúró tán fún ẹ. But the more tó bá ṣe ń jáde tán, then you know that you have people. Wàá ṣẹ̀mọ́ ẹ́ pò níyàn. Ẹ́ omi ìwọ rè òun kọrin. Kò ń ṣe nínú Lẹ́kì ẹ̀, àwọn olùfẹ́ dárúkọ. Gbàgbé Naira Marley, gbàgbé àwọn yẹn mẹ́. Àwa tá gba Naira Marley jáde lélẹ̀, Kàbóńgò ló sọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ mọ́ Bukky. Àwa tá gbà jáde lélẹ̀ ìgbà tó ń mú. Kò ń ṣe pé anything. Ṣé na Abu Ebe you wan talk me àbí who? Ramajago kìnnìkan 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 dárúkọ wọn sùlá. Tell them say you know Kabongo. But abeg, ẹ help wa káwa náà lè help yìí because àwọn ibi tó yẹ ká jà sí gan mọ́ báyìí. Àwọn ibi tó yẹ ká jà sí báyìí. Ó ti súyàn. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ táìmù ń lọ, ó yẹ kó ti blow, ó yẹ kó ti blow, but unbelievable pé ọkọ̀ fẹ́ fi ẹ́ play game, which is not like that. Jọ nítorí Ọlọ́run, abeg, jọ. Àdúrà náà ti lọ.
A sì wà.
Ẹ kò sí wàhálà, bóyá ọjọ́ mi ṣá, bóyá ọjọ́ mi.
A sì wà.
Ẹ̀yà bóyá.
A wà.
Gratitude to the AIG, Assistant Inspector General of Police as well. Of course, Zone 2, I will give you details in the course of this live session. So please, let's continue to share, double click, share, double click, and then of course, when necessary, if you're happy with what we are hearing or the updates, you can always share your gift to the human rights organization so that we can use it to pursue the cause of justice. It's not an easy task, but trust me, we are getting there. Like I said, this only track I play, Lenny, the only track I'll be playing today is Sorry by Mohbad. It has a meaning. I saw some things today and I'm like, what? I thank God. It's today I even understand the value of my mother more than any other day because ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ọ̀tọ̀ ní ìyá, ọ̀tọ̀ ní ìyá.
Ọlọ́run má jẹ́ kí ìyà kó bíyàn. Ìyá àtàbíamọ òun ni kó máa bíyàn. Ẹ wo bí the update that is coming in the course of justice for Mohbad is, of course, the police were able to invite and get Adura into the command today. Of course, command bigger than the Lagos State Police Command. They were already, they are now on the case, and I'll give you guys updates according to the level I should give. Certainly, we are now making progress. Forget, I'm always in gratitude to all the TikTokers, all the hosts. I'm grateful to Olori Ebi platform for the support that they gave Break the Silence Foundation yesterday in the course of fighting for justice for Mohbad. We received the cash and we appreciate you. And every other person that have donated towards the press conference and all these efforts that we are going on, God bless you. Of course, we're just starting off, and now this update will let you know that we have a whole lot of work to do, but still very small work to do. A whole lot of work, very small, and then we'll get justice for Mohbad, and the society will now be seen as a victor. Of course, there will be vanquished, but there is going to be victor, and in this case, the public is going to win. It's going to win. Justice for Mohbad is coming through. Daddy no get salary, but I will tell you what I experienced today. I saw things today. I'm like, oh my God. Ewobi. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, the only concern we have now is justice for Mohbad, and the public must stand firm. Trust me, I can tell you for free, we are the only one the public Mohbad has got now. We have to stand firm and continue to fight for him. We need to fight and fight hard. Whether they like it or not, justice for Mohbad is sacrosanct, and the public will smile. Will smile. Okay? We just have to keep the fire burning. That doesn't mean we're not shelving. We're not shelving the protest yet. We just have to keep it as it is. If we would have to cancel it in the next 2 weeks, we will know. But of course, it's still going to be there. It's still going to be hanging there. And let me tell you for free, investigation has commenced. And of course, the police will come out with their findings and their resolution as at when due. But I'm going to be working closely with the police, and I've promised them I am for them. And I have to thank the Inspector General of Police. I have to thank the Inspector General of Police for approving something that is also crucial in the course of this justice. He just approved it, and which is also very important. And then the AIG, Assistant Inspector General of Police, is also fully on the matter, and actions have started. Like I said, it's going to be like we're starting afresh. That afresh means that Bibi Tamalo, we know now. We know what we're going to be focusing on, and the truth will be established. Come as hello, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ń pa ikú Mohbad, all of you that know about what pa Mohbad, I'm sorry, don't run away. Justice is coming. Nothing, nothing will make any of you escape. All of you will pay, and you pay severely. You will all pay for the crime you've committed. Nothing. With what I have seen today, the police are not willing or ready to cover up anything. So guys, keep double tapping, share and like while I go into the details. What happened? When I got there, the police called me. Adura is in our command and we need you to come, because the truth of the matter is, Break the Silence Foundation, we wrote petition about 2 or 3 weeks ago. I choose not to speak it out. I choose not to blow that cover up so that they will be able to nip it in the bud. You understand? So, and of course, while we had our press conference, they were able to act upon it because they were waiting. We don't have his address. So they were waiting for him to get his invitation in court yesterday. That was what happened. The police were there in court yesterday to invite him and serve him the invitation officially, which of course he honored, and I was informed that now Adura has honored the invitation and you can start coming. And then the investigation has begun afresh. And we're going to be waiting on the police to complete this job, but with this takeoff, trust me, but we're not going to be like loose guarding. Anything can happen, and that is why me, all my volunteers, all the activists, the lawyers, we are what? We are keeping close tab. So guys, That's the first good news. First good news is that today the police were able to start afresh and they put him through the process he needs to go concerning how MOHBAD died and concerning this whole new evidence that was sent through TikTok via ADURA. ADURA sent all those confessions to me and all of that, and then investigation has begun into all that. So he has been able to support the police with whatever information he has gotten, and then they said, okay, you can go. Having done all the needful, they were there since morning, we're just leaving the place now. Láti àárọ̀, ọpẹ́ ni f'Ọlọ́run. So, and that is what we wanted first. Give your account and let's look for evidence. Evidence or any witness that will say contrary, then the law will now start begin to take its course. And that is because, hey, kọ́lọ́mọ kì í lọ fún ọmọ rẹ̀ o, èlé àrò. Ta ló mọ track orin tó sọ pé Wàsíù sọ pé ọ̀rọ̀ ọmọ lákàrà kúrọ̀ ọ̀rọ̀ ìdán níná wá itú méje àdìrò méje wọ́n wá gun pọ̀ wọ́n gun fọ́ṣẹ dúdú wọ́n wá gbé fún bọ̀bọ́ yẹn bọ̀bọ́ dẹ̀nsìn ọ̀dàlẹ̀ má dàlẹ̀ mọ́ òṣìkà àpò. Ta ló kọrin yẹn? Mo fẹ́ rántí, mo fẹ́ play ẹ̀. Ta ló kọrin yẹn? Jọ ẹ rán mi létí. Ta ló kọ Sunny Adé? What's the track, please? Yàtọ̀ sí orin, what's the track? Bọ̀dá ọ̀dẹ́nsìn KSC Jẹ́mísàì. Ta ló mọ track orin yẹn? Thank you so much, thank you so much, Silence Golden. Bọ̀dá ọ̀dẹ́nsìn King Sunny Adé, mo fẹ́ wò track orin yẹn. Wọ́n rán ọmọ lọ́jà, wọ́n rán ọmọ lọ́jà, wọ́n rán ọmọ lọ́jà. Okay. To the Nigerian police, kudos to the Nigerian police, kudos to the Nigerian police. I'm impressed with what I saw today. Ó fẹ́ kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé take off yẹn mo ní níbo. Ẹ wo bí ara mi, I cannot even believe what I saw this time. I will be fighting for justice for somebody's child without lying. In the course of this fighting for justice for MOHBAD, it's a different ball game. If àwa la lọ create our clone, àbí àwa la lọ mú la lọ jí phone àbí ta hack, ṣe mọ̀ pé it's a different ball game. If tó bá jẹ́ pé àwa la ṣe kí ni la wọnú la create a fake TikTok account, tó bá jẹ́ pé àwa la lọ wáyọ̀ pé ó yẹ lọ hack account ADURA, tó bá jẹ́ pé àwa la sọ pé òkè o ẹ lọ ṣe ihun tó funny ni pé naturally láàrin wọn in their camp, ẹ tí rí pé ọwọ́ Ọlọ́run bẹ lára mi o, fúnra wọn ni wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Ẹ máa ń gbọ́ àánú rẹ̀ ló ń ṣe mí o, ló ń jẹ́ kí n bá ó rẹ̀ fẹ́ gbọ́ láti sí lórí òwe ló máa pọ̀ jù ní broadcast mi lọ́wọ́ ṣe show, torí pé n tí mo rí lèrè ẹ bá gbọ́ ó kọjá òye mi. Owó báyìí pé ṣé ilé ayé ti wá dorí kodò ni àbí kí ló ń pè ní ìyá? Mo tún padà pé àwọn àgbàlagbà pé kí ni wọ́n ń pè ní ìyá, kí ni wọ́n ń pè ní abiyamọ, àbí wọ́n kàn ń fi kíní yẹn kó wa lọ́bẹ̀ jẹ ni? Ṣé ohun tó ń pè ní ìyá rèé? Ẹ wo bí ẹ jẹ́ a máa ṣàdúrà o, ẹ máa ṣàdúrà dáadáa. Gbogbo àyín tẹ́lẹ̀ ní ọ̀pá Mósè lábẹ́, ẹ tíra láti máa mọ ibi tẹ́ máa kì í bọ̀ o, torí tó bá ti wọ ọbẹ̀ ṣóló, tó bá ti mú nǹkan jáde, ẹni yẹn ló ti nǹkan ti jọ yín pọ̀ nìyẹn o. Kudos to Nigerian police, let's give kudos to Nigerian police. Ṣé mọ̀ pé gbogbo bó ṣe fẹ́ rí gbogbo ète àti gbogbo ẹ̀ lọ́ máa gbé wálé ní. They were there before me, they must have done so many things, but of God, of course, nígbà tó dé stage kan, ó fẹ́ jọ bẹ́ẹ̀ ni pé àìgbọ́ lọ̀rọ̀ ń lọ. Mo wá rí pé Ọlọ́run wá dìde pé kí ló ń ṣẹlẹ̀? Padà dá padà bo, torí n tó wà very important jù olórí gbogbo ẹ̀ ni pé àní ìwọ tó wà níbi tí wọ́n ti pa MOHBAD ní ìgbà yẹn lọ́hùn, tí wọ́n wá sọ pé ìwọ sẹ́ àní kí ló ṣẹlẹ̀, àní drílẹ̀.
Ibi tí ogun yẹn ti le jù rè, this is the high apogee of this fight for justice for Mohbad. This is the time they will be throwing so many arsenals because this is the point they never will believe this case will get to, or they never wanted it to get to. And it has started well now. No way they would have expected that this is going to be a turnaround. And that is why we have to give kudos to all justice fighters. All of you are your yearning, your voice, your vigil is now coming to fruition because now wọ́n ti ṣe kí ni gbogbo ohun tẹ́ fẹ́ bó ṣe yẹ kó bẹ̀rẹ̀ ó ti ń padà sójú ẹ̀ báyìí. Ọlá Ọlọ́run, ọlá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà, tẹ́ ń ṣe vigil, tẹ́ ń wà lórí. It is now that it is not even about me, it is all of you, because your fight will yield, trust me. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, mo fi Ọlọ́run bá búra, mi ìfẹ́ tí ìfẹ́ tẹnu bọ̀. Ọlọ́run á dẹ̀ ṣọ́ mi, mi ní tẹnu bọ̀ apá kan ni màá sọ fún yín, màá fapá kejì sílẹ̀. Àmọ́ ńgbà tó rí fíìmù lénìí, tó rí àwọn ìgbésẹ̀ kan, wọ́n tún wò báyìí pé sọ wọ́n ìjẹ́ ti lọ. Wọ́n tún ṣeré débì ibi tó tún ṣeré dé yẹn, mo tún aláyé ẹ máa ṣe nọ́mbà pẹ̀lẹ́ mi, kí ló kọ́ mi pẹ́ alẹ́ yìí gan tẹ́ bá ṣọ́ra gan bàbá lọ. Mo sáré tún sáré kóòtù, aláyé pariwo ní pé kí ló tún bá mi pò ìwọ̀ báyìí lórí pé ẹ wá jọ fèmí lẹ̀ aláyé àní fi ilẹ̀ ẹ máa mú level lẹ̀, ẹ máa mú level tí Mohbad máa fi ní justice, ẹ máa múlẹ̀. Kí ló kọ́ mi tẹ́ ẹ máa múlẹ̀ kọ́ ẹ lọ́sẹ̀ wọn. Wọ́n wò pé wèrè lé wọ́n mọ̀ nǹkan tó ń pè ní activism. They are still mistaking me for a TikToker or somebody who is no. I'm a human rights activist. I don't care. Kò bá jẹ́ popsi mi ló fún mi ní clue n tó pa Mohbad tí mo ti bẹ̀rẹ̀ yìí. Tí popsi mi bá fẹ́ change ohun, ó máa ní problem pẹ̀lú mi. While we were having the press conference, I was like, is it true? Is it not true? And then today, the updates. While we were having the press conference, I was like, is it true? Is it not true? And then today, they called me. Mo ń ṣe graduation fáwọn ọmọ mi lábẹ́òkúta. Ẹsẹ̀kẹsẹ̀ bó ṣe pè mí, I rounded up. It was not easy. I had to rush into Lagos again, and we were there, and it was quite, quite progressive. And the process was start from beginning. They didn't even start with, okay, impersonation, impersonation. You didn't no start. They started from how sọ fún wa ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn when Mohbad died, and that one is a concrete one. Ibi tá a wà yẹn sìn, ohun tó sọ yẹn is now his word against whatever it is that is coming. And then, trust me, I might not be able to tell you the next step until it is mature. But now the updates will be coming because I will be doing interface. I will be working with the police, where necessary. We're going to be engaging in so many things to unravel this. I'm seeing light at the end of the tunnel, but it's like I said, the remaining 4%, that is the apogee of this, and that is the beauty of it. So he's been told to go. When it is necessary, they will bring him in back again. So, and you know that's how police work. They will give you that first freedom. Go share whatever you want to say, put whatever you want to put down, commit yourself first. And today, he has committed himself with the police on his experience ohun tó ṣẹlẹ̀ níjọ́ tí Mohbad kú and this particular one that involved us. Now, it is no longer that police are not interested in the video and the confession sent to me. The police are now focusing on that. They are now focusing and now investigating that. So kudos again to Nigeria. Except you don't speak up, except you don't register your complaint, the police will always listen. And the beautiful thing is that I chose gbogbo ìgbà tí mò ń sọ fún yín pé lówó tá a máa fi kọ́ kínní, a fẹ́ lọ Abuja. No, I'm sorry, kò ń ṣe pé mo parọ́, but that is the best way I would have approached it. Mo ní láti gà wọ́n síwájú bí ẹ̀kọ́ tó yẹ pé a ní step tá a fẹ́ take. Meanwhile, we have already written. As a matter of fact, the NGO had written and approval has been given and investigation has gone on. If that is part of investigation that led us into Mohbad's house. Kí n sòtọ́ yẹn fún yín. This is part of investigation and the court order. So the Nigerian court, judiciary, they are 101% supporting this cause. They giving series of court order. In fact, lójú wọn bẹ́ẹ̀ lẹ́ni ni wọ́n rí lára èèyàn kan tí a ti gba court order lórí ẹ̀.
Tẹ́ni yẹn náà, bóyá wọ́n ti lọ threatening ẹ̀ ní o, bóyá wọ́n ti dúnkokò mọ́ ní o, or bóyá ẹni yẹn ń bẹ̀rù tí mo dẹ̀ ń face onítọ̀hún, tí mo dẹ̀ ń fire. But at the end of the day, the AIG said, "Let him go, don't worry, let him go." There is always another means to get some certain things. And that is to tell you, we spent a whole lot of money, a whole lot of effort has been done, and that is why I was mo kàn pretend. Mo ṣe sọ pé if we have money, tó bá di February, tó bá di March, tá bá rí owó, a ṣẹ̀ máa lọ sí Abuja. No, we are already taking those steps. I deliberately not feed you guys because if I say it, some of the things that we needed to do tó ń lọ sí won't have materialized, and that is the beauty. I'm sorry I didn't do that, but whether we like it or not, we are working. Ẹ̀yin tó ẹ̀yin tẹ́ ní foresight lẹ́wọ̀n pé if you can get court order to enter Mohbad's house, that means they've started, they are going back to the investigation. And trust me, fully now, as at today, the first person that is to be treated as a suspect that you need to come and tell us is Adura, and he was in today. He did his bit, and they drew him from with his lawyer. There was, it was under caution. What happened when Mohbad died? Tell us. And we are starting. Other things I might not be able to say, but trust me, the public are now fully on this. And trust, kò tiẹ̀ sí bóyá fẹ́ rí, torí ohun tó máa jẹ́ kí gbogbo ẹ̀ kó mú òótọ́ jáde, ó ti wá naturally. Wọ́n dẹ̀ ti lora wọn, wọ́n ti hang ara wọn. Either way, torí pé ẹni tá àánú mi kọ́ ṣe jù. Hey, impersonator, àánú ẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ̀ dámọ̀ràn.
Mr. Yomi, Mr.
Hello, how are you?
Yomi, permit me to vamu for you.
Thank you.
On your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, on your mandate, on your mandate,
Gbàgbà, gbàgbà.
On your mandate we shall stand.
we shall stand. Nigeria must succeed.
Yes, amen. Amen.
Nigeria must succeed. Nigeria, gbogbo, Nigeria, gbagba, Nigeria must succeed.
Amen.
Mohbad, Mohbad no go give them rest. Mohbad no go give them rest.
Pressure gidi ni.
He go flog them, gbogbo.
Pressure gidi ni.
He go flog them, gbagba. He go flog them till they mess.
A ní èyí tó pé ní gbogbo
Of the greatest gbogbo. Overcautious Yomi. We not go gree.
gbàgbà.
We not go gree, Yomi.
You no go.
Carry them go far away, Yomi. God bless your effort. We love you.
Thank you so much.
Yomi, I dey happy here. My voice don't crack.
Thank you so much.
I don't go shout yesterday. My voice don't crack, but I go still praise you.
Oh yeah.
What well doing is what you are doing.
We just have to continue. Thank you so much.
We are lawyers, sir.
Thank you.
We are mounted.
Thank you.
I stand for you, my brother. I stand for you. I greet you, sir. God bless your efforts.
Thank you.
We love you.
Nígbà tó dé stage kan, yìí ṣé slave black ni, torí mi ò rí king inú gbogbo nǹkan ẹ̀.
Much love, sir.
Nígbà tó wá sọ̀rọ̀ débi ló bá lọ rí ẹ sísà ṣe rí mi, this Mr. Yomi in this particular case is fighting, is at the matter of fact is fighting with the CP. Mo ní kí ló wá ṣẹlẹ̀? If I'm fighting with the CP, kí ló ṣẹlẹ̀? I get what I'm saying? I don't fight with the CP. The CP is a public servant that I respect his contribution, his effort. But I will never open my eyes and allow you to destroy the man's career. He served meticulously for so many years. Ẹ wá lọ gbé ẹjọ́ pátákùpá. Ẹ wá ń gba ẹ fi jẹ́ kẹ́lẹ́. No, don't bring it. The man has served. He has worked tirelessly. He has labored. His children want to see him complete his task for the nation with dignity, with no blemish. Ẹ wá fi ẹjọ́ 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 kò jọ. Mo kí gidi, mo pariwo, kí ló ń ṣẹlẹ̀? At the end of the day, àwọn ọlọ́pàá wà nù sẹ́wọ́n ní àwọn èèyàn kọ̀ọ̀kan, ṣé kò ń ṣe ìyá ọmọ tí tẹ́ ń jà fún yẹn ló ń pariwo tó ń bá yín jà tó fẹ́ ṣe àná tó fẹ́ yọ bàtà. Èmi náà wá mú kiri ké ọlọ́pàá ṣe àbádà, mo ní màá gún gbogbo ojú, kí ló ń ṣe yín tó dà wá ní police station? If you attack, self defence ló ń pè. Lọ́ọ̀yà ló sáré bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí tó bù mí so. Mo wá sọ, mo ní ibi ọmọ ti bẹ̀rẹ̀ sí ń bí yín o.
Alábàjọ tọmọ yẹn fi kọrin 10 years I no see mommy. Ẹ̀yin wá ń bá èmi jà nígbà tẹ́mi ń sáré, mò ń wá ohun tó pa ọmọ yín kó lè ní justice. Èmi kọ́ ni mo mú mo, èmi kọ́ mo set Àdúrà up. Mi ò lọ sínú inbox ẹ̀, èmi ò ní kí èèyàn kọ́ lọ kọ́ ẹni tó yẹ kẹ́ tiẹ̀ máa bá jà. Tó bá jẹ́ pé lóòótọ́ èèyàn kan tiẹ̀ lọ sí handle ẹ̀ lò òun ni. So tó bá jẹ́ pé ọmọ yín wà ní tòótọ́, so nítorí pé ó jẹ́ ọmọ yín, kì í filẹ̀ kì í máa wá justice fún bàbá àdùn tó ti jẹ́ pé ọmọ yín ló kọ́. Ṣé mi mo ní kọ́ kọ́ sí mi ni? Àdúrà ni o, Dàmọ́lá ni o, àwọn yẹn èmi ò mọ̀ pé o.